Darapọ̀ mọ́ wa lénìí ní iléeṣẹ́ Akérèkọ́rò Skin Ultimate. Àwa làgbà, àwa ní bàbá, àǹfààní ńlá wà ń. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà ni mo bá yín? Àlàáfíà ni on point by two. Wow. If this is your first time, mi máa ń sọ̀rọ̀ ọkọ àtìyàwó. Like ẹ̀yin èèyàn tí ẹ bá sọ pé kí ni wọ́n ń sọ níbi bíi tẹ́ ẹ̀ farabalẹ̀ kẹ́ ẹ conclude, ó better kẹ́yìn náà check ara yín pé what is wrong. Àwọn little little things tó ń ba family jẹ́, perhaps bóyá ìwọ tó níyàwó mẹ́rin, ó ṣeé ṣe kó mọ̀ tiẹ̀ níyàwó tó tó bẹ́ẹ̀ tágbára rẹ̀ ò ká, àbí ìwọ tó jẹ́ pé ṣíṣe ló náà ń bá obìnrin olóbìnrin sùn, ló ń bá àwọn ọmọ ọlọ́mọ sùn, kí wọ́n wá drag ẹ bí irú èyí tó ń lọ káàkiri ní social media. Tó bóyá communication, ọ̀rọ̀ kékeré lórí ti tèmi tí mo fẹ́ sọ. Èèyàn kan béèrè, ó ní ṣé okó ló mọ́ shrink ni àbí òbò ló mọ́ ń fẹ̀? Ṣé okó ló máa ń shrink ni àbí òbò ló máa ń fẹ̀? Ẹ̀yin tèmi, we need to deliver. For more explanation, á pè é nígbà míì bó ṣe yẹ kó jẹ́. Ṣó yé yín bẹ́ẹ̀? Mi ò fẹ́ hypocrite. Like the lesson tá a fẹ́ mú jáde òun ni kẹ́ ẹ gbọ́, ẹ má wà little fault. Ṣé ẹ rí, méjèèjì náà ló máa ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, méjèèjì ló máa ń ṣẹlẹ̀ as per doctor, herbal doctor, herbal practitioner, whichever way you will call it. Yes, àti rókè, àti rísàlẹ̀, àti rí everything pé ẹ obìnrin ló fẹ́ jù fọ́kọ o. Irọ́ ni irọ́. Àbí ọkọ nìkan ló ń shrink jù fúyàwó? Méjèèjì ni. Nítorí pé kí ni? Ọmọ bíbí kò ní jẹ́ kóbìnrin dàbí ti tẹ́lẹ̀, ìyẹn number one. Then age, two. Then nǹkan tá à ń jẹ. Then over relaxation, ó ti relax jù, ó tọ́jú ara mọ́ as obìnrin. Like you can help yourself with one or two things, á tẹ̀ á jẹ́ kí ni, á tún jẹ́ kó gbé fúkẹ́fúkẹ́. Ẹ mọ́ gbà àwọn èèyàn tó sọ pé ẹ bó ṣe gbogbo ẹ̀, ọkọ rẹ̀ ó sì yànlẹ̀. At least tó bá tiẹ̀ yànlẹ̀, kò ní dẹ̀ ẹnu bí omi ìṣanwọ́, bí omi ìdọ̀tí. Ó dẹ̀ ẹnu tó bá tẹ̀, tó bá wà láti pé ó máa lead sí pé ó cheat, respect yẹn ṣe máa wà bẹ̀ pé ìyàwó mi ó sì mo sì ń gbádùn ẹ̀. Ẹ má gbọ́rọ̀ àwọn èèyàn yẹn o, ṣó yé yín? Then ọkùnrin, age, then nǹkan tí wọ́n ti ṣe níwájú, nǹkan tí wọ́n ti jẹ, tí wọ́n ti mu, sìgá ní, ọtí ní, igbó ní, gbogbo àwọn kinní yẹn, lifestyle, àìbìkítà. Àwọn ọkùnrin míì, wọn èé mumi, wọn èé ṣe workout, wọ́n fi ara wọn kalẹ̀ bí obìnrin. Ẹ̀yin ọkùnrin, nǹkan tó bá fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ máa fún ẹ padà. Is give and take. Tó bá sọ àyẹ pé ìwọ ti relax, ìyàwó ẹ̀ náà relax fún ẹ. Èyí tó bójú mu ló máa gbélé ẹ lọ́wọ́ because ìwọ gan ò touch up fún, ò touch up fún. You understand? So ọkùnrin àtobìnrin, wọn jọ affect wọn ara wọn nínú ìgbéyàwó yìí. Kò ẹ bá sọ pé ibìkan ló fìsí jù, rárá, ó fìsí everywhere ni. Ṣó yé yín? Like age àti sọ, ó determine ọmọ bíbí, ó determine abẹ́ obìnrin. As time goes on, elasticity bẹ̀ kò ní grip mọ́ bí ti tẹ́lẹ̀. Tó bá ti di pé tá bá rí ọkùnrin tó normal, tó normal, tí everything wà, tó ti darúgbó, tí ò ti máa shrink, ṣó yé yín? Tí elasticity ìyàwó bá ti wá reduce, tí ò grip ẹ̀ mọ́, nǹkan méjì, mẹ́ta, mẹ́rin ló lè ṣẹlẹ̀. Number one, ó lè fà á tí abẹ́ obìnrin bá ti fẹ̀ jù, ó lè fà á abẹ́ obìnrin bá sì fẹ̀ jù, in no time á tún máa ṣe omi omi omi, á máa wet wet jù. Ṣó yé yín? Perhaps nǹkan tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́. Àwọn obìnrin míì, mo ní wọ́n ṣe káyámátá lò, wọn ò mọ bí wọ́n ṣe ń lò. Ìwọ tó bá lo anything sweetener, ó yẹ kó wá nǹkan tó máa tight ẹ̀ náà. Ṣó yé yín? Torí kíní sweetener yẹn, ó ṣiṣẹ́ kọjá ibi tẹ́ ẹ rán, and ìmíì kò tètè wash off, like 6 months, some one sef lifetime ni. Ṣó yé yín? Tí abẹ́ obìnrin ò bá tí ò bá tight, tó fẹ̀ jù, tó ń ṣomi jù, ọkọ ò ní gbádùn ẹ̀, especially àwọn tó jẹ́ pé maybe small size wọ́n ní, even average. Tó bá ti pé obìnrin bá fẹ̀ jù, kò ní gbá obìnrin, ọkùnrin ò ní gbádùn ẹ̀ mọ́. Ó lè mú ọkùnrin tètè dà, torí pé kí ni èyí tó fi máa kó tó máa retrieve ẹ̀, àbí kó tó máa pé kó máa fi lo techniques àbí brain láti withdraw ẹ̀, láti withstand, láti má tètè dà. Kò ní ṣe yẹn. Á wò pé kò worth ẹ̀, ó máa tètè dá tọwọ́ rẹ̀ lẹ̀. Ẹ understand kan tí mo sọ? Ọkùnrin bá ń gbádùn ìbálòpọ̀, ó máa fi techniques àti brain, tó bá tètè jẹ́ pé ó fẹ́ dà, á fi withdraw, á fi, kò ní sọ pé á withdraw, á fi style, á fi control. Yes, let me say that. Á fi style, á fi styles àti brain ẹ̀, á fi control, kò ní jẹ́ kó tètè dà. Bẹ́ẹ̀ tó bá ti di pé abẹ́ rẹ̀ fẹ̀ tí ò gbádùn ẹ̀, ó máa tètè dálẹ̀, á tètè dálẹ̀ pé kò mean kí ó tètè lọ immediately. Bá ẹ̀ tẹ̀ di pé nǹkan rẹ̀ ò dìde mọ́, nǹkan rẹ̀ kàn lọ, ó lọlẹ̀ ní ṣù ẹ̀. Irú àwọn abẹ́bẹ́ yẹn, bó bá ń rí bẹ́ẹ̀ yẹn, ó lè tètè shrink ọkọ, ó lè tètè shrink ọkọ tó bá ń rí bẹ́ẹ̀, because kò sí action mọ́. Irú ọkọ bẹ́ẹ̀ tó sọ pé ìyàwó ẹyọ kan ló wà lọ́dẹ̀ tó dẹ̀ sí more action, kò, ọkàn rẹ̀ ò ní mọ́ gbéra láti máa ṣèbálòpọ̀. Á dẹ̀ máa indirectly, á máa pa nǹkan ọkùnrin. Tí abẹ́ obìnrin bá fẹ̀ jù, ìgbà míì kì í jẹ́ kó ọkùnrin dà. Ọkùnrin ó ṣe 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 ṣe, kò ní dà, because sensitivity kò sí ń bẹ̀, kò record sí ní brain pé àsìkò tó kíní tí mo ṣe yìí ó wà láti wá, because kò grip, kò sí enjoyment mọ́. Tí abẹ́ obìnrin bá fẹ̀, ó lè jẹ́ kí ọkùnrin gan kó bẹ̀rẹ̀ sí ní hate obìnrin yẹn. Yes, to the extent tó jẹ́ pé kò ní fẹ́ kóbìnrin yẹn gan fọ́kàn. Á fẹ́ tètè pààrọ̀ obìnrin yẹn, á fẹ́ jẹ́ kó tètè lọ fẹ́yàwó míì, á máa wá ká ní, because bó ṣe ń dùn mọ́ tẹ́lẹ̀ kò dùn mọ́ mọ́. Á wá wò pé kí ni essence ìdí táwọn míì fi mọ́ fẹ́ lòmíì nìyẹn. Ṣó yé yín? Àkíní kékeré dẹ̀ ni communication ni. Lóòótọ́, ọmọ bíbí, old age, gbogbo ti jẹ́ kóbìnrin lose elasticity, but there is a way you can help yourself tí àwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe ìwọ obìnrin bẹ́ẹ̀, torí pé àwọn counterpart ẹ̀ kan deceive ẹ pé ẹ kò sí nǹkan tó ṣe obìnrin rárá. Àwọn tó sọ yẹn, wọ́n ti lose ẹ̀. Àwọn tó pé kò sí, no matter nǹkan tó fẹ́ ṣe, ọkùnrin ọ̀rọ̀ sì ṣì tẹ̀. Àwọn yẹn ti lose ẹ̀ already. Má jẹ́ kí wọ́n deceive ẹ. Give your marriage what it takes. Take care ara rẹ, jẹ́ kí abẹ́ rẹ tó yẹ pé grip. Study ọkọ rẹ. Tọkọ rẹ bá like gripping, fún ní gripping. Tí ọkọ rẹ bá large, tó bá like wet, kó mọ wet, fún níyẹn. In doing this, ó máa jẹ́ kí marriage yẹn kó last. Ó máa jẹ́ kí marriage yẹn sọ kí ni, ó máa jẹ́ kí marriage yẹn last. Ẹ̀yin ọkọ náà, so many things ti happen. Bí ìyàwó yín ṣe fẹ̀, ẹ̀yin náà ti shrink. Yes, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin mọ̀ nǹkan tí mò ń sọ. Due to so many things, ẹ̀yin náà ti relax jù. Bóyá abẹ́ ìyàwó yín ti fẹ̀, nǹkan yín ò dìde dáadáa mọ́ nítorí ìyàwó yín. Ìyẹn ò wá ní kẹ́ cheat, ìyẹn ò ní kẹ́ cheat. Ìwọ ọkùnrin tó bá sì mọ̀ pé o sì young, máa mu omi. Omi ó save shrinkage, I'm telling you. Ẹ̀yin kan torí pé àti máa tọ̀ tọ̀ tọ̀, ẹ fẹ́ mu mi bẹ́ẹ̀, tó bá ti di ọwọ́ ìrọ̀lẹ́, torí àti tọ̀ lóru, ẹ reduce omi mímu. Omi ó ní long way to go. Ẹ̀wọ́, yes, bí ojú ṣe máa shrink, tẹ máa mu omi, tẹ bá mu omi mu omi, tó bá máa fi di like ìwọ tó bá kí mu omi, tójú ẹ wá shrink, tó bá máa fi mu omi, wàá rí pé ojú rẹ máa nà. The same thing pẹ̀lú nǹkan ọmọkùnrin. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé blood flow ní blood flow ẹ tó slow tẹ́lẹ̀, tó wà sluggish, tó bá mu omi, ó máa pump blood towards nǹkan ọmọkùnrin ẹ dáadáa. Then again, ẹ need láti slow down on sugary. Ẹ má jẹ́ kí wọ́n deceive yín, like the sugary things, nǹkan àwọn oúnjẹ tẹ̀ ń jẹ, tẹ́ bá jẹ balance diet dáadáa, sugar yẹn ti tó. Tó bá wá jẹ́ pé infection ló ń dààmú ẹ̀, tọ́jú infections. Tó bá jẹ́ pé jẹ̀dí ló ń dààmú ẹ̀, tọ́jú jẹ̀dí. Tó bá rí herbs tó enhance ọkùnrin díẹ̀díẹ̀, lò ó. Natural herbs tó enhance ọkùnrin wà láìtẹ̀láì, lò ó. Má jẹ́ kí wọ́n deceive ẹ, you understand? Like old age ti dé, you have nothing to lose rather than to take care of yourself, you understand? Tọ́lọ́ bá fún ẹ lágbára, owó àti okun láti ṣobìnrin, tíyàwó rẹ̀ ò sì ní bínú sí, ọba fẹ́ fẹ́ yàwó mi, no problem. Tíyàwó rẹ̀ ò fi ní bínú sí, tó dẹ̀ ní abandon ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ wá fi pé abẹ́ ìyàwó yín fẹ́, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ abandon, ẹ má abandon ìyàwó yín. Communication ni, communication yẹn. I'm telling you, ìyàwó yín ní solution ẹ̀ lọ́wọ́.
Ìyàwó yín ó ní solution lọ́wọ́ and natural solutions tí ó máa jẹ́ kí abẹ́ obìnrin pajúdé padà. Àìmọye tí mo ti share lórí fídíò yìí, àìmọye tí wọ́n ti share on other platforms, so but ẹ lò á share ẹ̀pà tí wọn ò bú ẹ, tí wọn ò bú ọmọ ẹ̀ tó ti gbẹ tán, tí ò tutù, tó wà ní middle. Ẹ soak ẹ̀ sínú omi àbí kẹ́ ẹ boil ẹ̀ pẹ̀lú omi gbóná, ẹ máa mú omi ẹ̀, ẹ máa fi jó abẹ́. Mo sọ̀rọ̀ nípa bàgàrúwá, bàgàrúwá àti cloves, bàgàrúwá àti cloves. Ẹ sè yẹn náà papọ̀. Ẹ bá sè papọ̀, ẹ máa mú, ẹ máa fi jó abẹ́, ẹ máa mú, ẹ máa fi jó abẹ́. Ó máa so many advantages. Ó máa jẹ́ kẹ́ grip, ó dẹ̀ tún máa jẹ́ kí pékù sí kó dùn. Ẹ̀yin míì tẹ́ bá ti bímọ tán, ẹ jókòó lómi ń gbóná, ẹ mú omi ń gbóná. Ní side ibi tá a wà, wọ́n á ṣe oríṣiríṣi háàdì fún wọn tó máa ń ṣe fún obìnrin tó bá bímọ, èyí tó máa máa fi wẹ̀, èyí tó máa máa fi jó ara. Ọ̀pọ̀lọpọ̀ ò ṣe tó lè jẹ́ kó abẹ́ àwọn ẹlòmíì fẹ̀. Then most importantly, ẹ̀yin obìnrin, like going to the market láti máa jẹ nǹkan tó yẹ ká ẹ jẹ. Àwọn obìnrin míì, kí wọ́n tó marry ni wọ́n ti jẹ kínní tó dẹ̀ ń disturb wọn. Like mo ti offer solution lórí ọ̀rọ̀ yìí, maybe tó bá wá ní interest, o lè pè mí. Mi tó fẹ́ repeat nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀. So àwọn ọkùnrin àti obìnrin, àwọn méjì ló ń affect ara wọn. The only thing you need to do, ẹ tọ́jú ara yín, kẹ́ dẹ̀ ṣe communications, kí ìgbéyàwó kó sì mọ̀ ọdún. Wo obìnrin mọ́ ever máa sọ wípé ẹ no matter what, ẹ ó cheat, ó cheat. Like àwọn tó ti lose ẹ ló máa sọ bẹ́ẹ̀. You have to continue. Àwọn side chicks, nǹkan tó fi ń gbọ́kọ yín nìyẹn. They give your husband everything it takes, ẹ̀yin dẹ̀ ti wá relax. Àwọn side chicks yẹn máa sọ wípé, ah, tí n bá máa finish pẹ̀lú tó, ó máa sọ fọ́kọ yín pé tí wọ́n bá máa finish pẹ̀lú ẹ̀ báyìí, ó gbàgbé ìyàwó rẹ̀. Wọ́n lè mọ́ fẹ́ ẹbẹ̀ motive wọn nìyẹn, wọ́n wá kó ẹ sí wàhálà ayé. Ọ̀rọ̀ ẹ ti ń pọ̀ jù, ẹ ti mú the basic tó yẹ kẹ́ mú. This is a point by two using my words for others. Bye for now.